Ọ̀yán ìlú mi, èmi yóò máa wá ẹrù ẹ̀. Yes, ẹ káàbọ̀ sí agboolé Alálà, èyí tó wà ní ìsàlẹ̀ Ọ̀yán ní ìlú Ọ̀yán. Tí a bá ń ka àwọn agboolé ní méjì, mẹ́ta, mẹ́rin, ẹ̀ o, ọ̀kan pàtàkì ní agboolé Alálà jẹ́ ní ìlú Ọ̀yán, èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Ìdọ̀tì ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ni, níbo ni àwọn baba ńlá wa ti ṣẹ̀ dé ìlú Ọ̀yán? Kí ni ó tó ṣokùnfà tó gbé wọn dé ìlú Ọ̀yán? Ẹ o, Alálà, kí ni ìtumọ̀ Alálà gẹ́gẹ́ bí orúkọ tó fi pe agboolé wa yìí? Ohun ìgbọ̀n yìí àti òmíràn ni ẹ ní àǹfààní àti gbọ́ àti láti mọ̀ nínú fọ́nrán tí a fẹ́ràn yìí. Ẹ adẹ̀gbàdúrà pé ojú tẹ́ fún wa yìí kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni tẹ́ ń gbọ́ kò ní gíláàsì Èdùmàrè. Ẹ máa bá wo ìkànnì Ọ̀yán City Online TV fún ìgbélárugẹ àṣà àti ìṣe ìlú Ọ̀yán. Ọ̀yán ìlú mi, èmi yóò máa wá eré ẹ̀.
Ilé Alálà jẹ́ ọ̀kan pàtàkì ní ìlú Ọ̀yán.
Ilé dáadáa dára, ilé tó dáa, tó ní àpọ́nlé, wọ́n sì ń tọ́jú obìnrin dáadáa.
Nínú ìtàn pé wọ́n ń wa mọ́tò láti orílẹ̀-èdè kan wá sí Nàìjíríà ní ìlú Ọ̀yán yìí, bàbá wa Lámídì Akíntọ́lá ló jẹ́ ẹni tí ó kọ́kọ́ wa mọ́tò láti ìlú Ghana wá sí ìlú Ọ̀yán tó wà ní Nàìjíríà. Àwọn baba ńlá wa ṣẹ̀ wá láti ìlú Ọ̀pàdà tó wà ní ìpínlẹ̀ Kwara. Ọmọ ọba ni wọ́n níbẹ̀. Ìjà oyè ló mú wọn sí kúrò ní ìlú Ọ̀pàdà, wọ́n fi wá tẹ̀dó sí ìlú Ọ̀yán. Ìdí nìyẹn tí wọ́n fi máa ń kì wá wípé àwa ni ọmọ ọlọ́pàdà, ọmọ ajẹun tó lóko ò lè jẹ, yàáyọ̀ lẹ́gọ̀, ẹ̀gọ́ ànùmí bí ọba.
Ẹ̀gọ́ ànùmí àárọ̀ padà, ọmọ bọ́kọrẹ́ là kàgán dẹdẹ bí olúrẹmọ, àlànà fìrìfọ̀ ń gbalẹ̀. Ẹ̀dá káre bí ẹ káre gbàṣẹ, ẹ káre ẹ̀gọ́ ànùmí gbẹ̀sùn gbéra. Ẹ̀dá káre bí ẹ káre gbàtẹ́wọ́. Bẹ́ẹ̀ bá ń gbọ́ bekúnbekún, ẹ̀gọ́ ànùmí mo nílùú Ìṣàgán. Bẹ́ẹ̀ bá ń gbọ́ bekúnbekún, ẹ̀gọ́ ànùmí mo nílùú Ìṣàyíwá. Òjò parí òjò pèrè, òjò pàǹkárà mi bìnrin. Òjò tó parí létí mẹ́gbẹ́ wù mí wù mí. Ọmọ abẹ́jú ọpa.
Nínú ìtàn àti àkọsílẹ̀ tá a bá, ilé Alálà pẹ̀lú ilé Ọ̀dọ̀fin, ọmọ ìyá kan náà ni wọ́n. Ilé Alálà àti ilé Ìnọrin, ọmọ bàbá ni wọ́n. Àwọn baba ńlá bàbá wa, òrìṣà Ògìyán ni wọ́n bọ, ṣùgbọ́n ẹ̀sìn ọ̀làjú àti ẹ̀sìn ó ti gbà á ní ọwọ́ wa. Tí wọ́n bá wá ń bọ òrìṣà yẹn, gúgúrú ni wọ́n máa ń yan tí wọ́n máa jẹ, tí wọ́n máa tú síra wọn ní ara nígbà àwọn ọmọkùnrin ilé a máa ń jáde, tá a máa jó, tá a máa nara wa ní ọ̀rẹ́ lẹ́sẹ̀ láti fi ìdùnnú hàn. Oyè Ìwàrẹ́ Alálà ni oyè wa ní ààfin ìlú Ọ̀yán. Ẹ̀yin ọmọ Alálà nílé lájò lóko, ẹ má jẹ́ kí a gbàgbé ilé. Àwọn àgbà wọn ní bọ́kọ̀ bá ròkun tó rọ̀ṣà, èbúté ní fàbọ̀ sí.
Ẹ má gbàgbé ilé o, ẹ rántí ilé o, ẹ rántí ilé Alálà o. Bá a bá bẹ̀rẹ̀ ìrìnàjò, ẹ rántí ilé ni, ẹ rántí ilé. Ayé mi ṣe ń lọ́mọ tí gbàgbé ilé o.
Bàbá wa jẹ lọ tá a jẹ bọ̀, ẹ jẹ́ á padà sílé, ká rántí ilé.
Máa ń ṣèpàdé tá à ń kóra wa jọ. Ẹ̀ẹ̀kan là máa ń ṣe é ní oṣooṣù, èyí tó jẹ́ òpin Àlàmísì nínú oṣù. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan lọ́dún náà, a máa ń ṣe àdúrà fún gbogbo ọmọ ilé, àtẹni tó wà àtẹni tí ò wá.
Ìpàdé ọmọlé jẹ́ pàtàkì nílé Alálà. Wọ́n máa ṣèpàdé ọmọlé, ó jẹ́ kókó. Wọ́n máa wálé o.
Nínú ìpàdé olóṣooṣù tá à ń ṣe, ó ní màdámàdá tí a máa ń dá ní orí kọ̀ọ̀kan nínú ọ̀dẹ̀ kọ̀ọ̀kan. Tó bá sì di àsìkò àdúrà ọdọọdún, a máa ń jókòó, a máa ń foríkorí tá a fi mọ bí yóò ṣe gbòòrò sí. Èyí la máa fi ń bu owó fún orí kọ̀ọ̀kan nínú agboolé. Ọlọ́run ò ní gbàgbé ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ má jẹ́ á gbàgbé orísun, ẹ má jẹ́ á gbàgbé ibi wọ́n bí wa sí. Ẹ jẹ́ á wálé, ilé lábọ̀ sinmi oko.
Kọ́lọ́run bá mi ṣàbò lórí wọn àti kékeré wọn àtàgbà wọn, kọ́lọ́run bá mi dá wọn lọ́lá. Wọ́n lè fún alálàáfíà ara fún sálàáfíà gbogbo ayé wọn.
Gbogbo ẹ̀yin ọmọlé Alálà nílé lóko nídàálẹ̀, ẹ̀ ní gbé sájò o. Ẹ̀ rí bá ti ṣe, ẹ̀ rọ́nà gbégbà, ẹ̀ kéré oko délé, ojú owó ẹ̀ kó délé. Àwa tá a wà nílé náà, ẹ̀ bá wa lálàáfíà, ẹ̀yin náà ò ní ṣàárẹ̀ o.